Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọyẹ̀kọ́. Mo tún ti dé bí ṣe máa ń dé o. Ẹ̀rọ kan ló tẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé òun bá àbúrò òun sọ̀rọ̀ ní Nàìjíríà, pé àbúrò òun yẹn wá sọ fún òun pé, "Àbọ̀dá, nǹkan tẹ́ lẹ fẹ́ ṣe fún mi, pé ẹ tí ẹ sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́." Pé ó lòun wá fún lésì pé ìgbà tóun wá sílé, òun sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe. Òun dẹ̀ pé kó lọ ṣe findings ẹ̀, kó òun mọ iye tóun lè fi ràn ẹ́ lọ́wọ́, because tó bá jẹ́ pé owó tó pọ̀ jù, òun ò ní lè ṣe, but wọ́n bá tóun bá ní, òun á fi ràn ẹ́ lọ́wọ́. Ó ní dẹ̀ látìgbà tóun ti dé bíi pé kò pè òun, pé so kí ló fẹ́ kóun ṣe, pé wá dákẹ́. Mo á ní kí n fi sọ̀rọ̀. Wọ́n ní ọmọ tó bá ṣípá, òun ni ìyá ẹ̀ máa ń gbé. Sometimes wọ́n ní Ọlọ́run ká tarí olóore mi sí mi. Olóore ẹ kò ní máa wá ẹni tó fẹ́ help kiri o. Ìwọ tó fẹ́ help, pé kó help ẹ ló máa wá, pé kó Ọlọ́run tarí ẹ sí ọ̀dọ̀ olóore ẹ, olóore tó dẹ̀ máa help ẹ. Gbogbo òwe ayé àtijọ́ yẹn kò jọ ìsìn mọ́ rárá. Gbogbo nǹkan ti change. Everybody are struggling. Not everybody, a lot of people are struggling láti make ends meet, láti tọ́jú ara wọn, tọ́jú ìyàwó, tọ́jú ọmọ, tọ́jú àwọn ẹbí, tọ́jú. Sometimes you help friends, sometimes you help co-workers, strangers pàápàá, sometimes you help them. But I'm just doing this video. Tí èèyàn bá sọ pé òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́, don't wait for that person to be calling you and chasing you around láti máa béèrè pé ṣó ti ready. Ah ah. Wọ́n ní ẹni tí ìṣó bá gún lẹ́sẹ̀ ló máa ń sáré lọ bá dókítà ẹ̀. Ìwọ ló mọ bí tí ìṣó ti ń gún ẹ lẹ́sẹ̀. Ìwọ ló máa lọ bá dókítà ẹ̀ pé, "Dókítà, nǹkan báyìí ṣe mí." Ṣé dókítà ló máa máa wá ẹ kiri gbogbo ìlú pé, "Okay o, jẹ́ kí n lọ sílé lágbájá o, bóyá nǹkan ṣe"? No, you have to seek help. You have to ask help, and don't be nonchalant about it. Don't be rude to them. Wàá máa rán wọn létí, wàá dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Dẹ̀ tó bá wá ràn ẹ́ lọ́wọ́ yẹn, nǹkan tó fẹ́ fowó ṣe yẹn ṣe, òun ni kò fi ṣe. Má kàn fowó yẹn tàfàlà, kò fi jó reggae, kò fi jó disco, kò wá rò pé wàá tún lè lọ kẹnu sí wọn lọ́jọ́ míì pé kó help ẹ. No, you cannot help everybody. Kò sí ẹni tó wà láyé tó lè sọ pé òun máa help everybody, but everybody can help somebody. Tí wọ́n bá promise ẹ ní owó pé òun fẹ́ fún ẹ lówó láti fi ṣe business, wọ́n ló máa rán wọn létí. That's why sometimes I don't promise anybody anything. Tó bá fi nǹkan lọ̀ mí, màá fi sọ́kàn mi pé tí n bá ní, màá help wọn, but pé mo máa promise, I've done in the past. And some people, you've helped them in the past, ọ̀rọ̀ burúkú ló sọ fún ẹ pé kí ló ṣe rí tójú òrìrí. Òun ṣe nítorí pé kọ́ lè fẹ́ràn ẹ, òun ṣe nítorí pé kọ́ lè òun bribe wọn. You heard so many things. So wá wò pé ṣé ẹni tó ní làákàyè ṣó yẹ kó máa sọ orú nǹkan báyìí? But if you need help from somebody, ó máa ṣapá ẹ sókè báyìí and you be lifted. Tó bá dẹ̀ lift ẹ mọ́ fún wọn, because God sees everything. Wọ́n lọ́mọ tó bá ṣípá nìyẹn ẹ̀ máa gbé. Irú ìgbà mi ò fẹ́ gbé èèyàn tó bá káwọ́ sílẹ̀ báyìí, ò ní gbé. Nobody owes anybody. I keep saying it. Nobody owes anybody anything. Tó bá ṣe anything fún ẹ, dúpẹ́ lọ́wọ́ wọn. Bó dẹ̀ dúpẹ́, Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ wọn. But tó bá dúró tẹ́rẹ́rẹ́ pé ẹni tó fẹ́ help ẹ ló máa máa chase around, wàá dúró pẹ́. That's why I tell my patients sometimes, "Yomi, I'm waiting for my doctor to call me." Mo ní, "No, no, no, you have to call your doctor láti book appointment." Tó bá fẹ́ kó oògùn fún ẹ, wọ́n ló máa pè wọ́n. Ayé ti yàtọ̀ sí gbogbo. Everything now is about money, money, money. After money is money. You call them pé appointment ẹ o tó fẹ́ fún ẹ, ìjọ òní kò wá rí wọn, oògùn tó fẹ́ kọ fún ẹ, ìwọ ló tẹ̀ tún máa kọ findings ẹ. Bóyá o ní blood pressure, wàá kọ sílẹ̀ pé, "Doctor, I been checking my blood pressure for the past few days, iye báyìí ni. I been checking my blood sugar, iye báyìí ni. When am I coming for my prostate screening? When am I coming for my mammogram? When am I coming for my Pap smear? When am I coming from my prostate screening? You have to call them. They are too busy láti máa call ẹ. Sometimes oversight, because ìgbà míì wọ́n máa ń ní àwọn receptionist tó yẹ pé wọ́n lè pè yàn, but ìgbà míì wọ́n ní pè yàn, wọ́n ló máa pè wọ́n. Bí òní ìsìn, mo lọ rí eye doctor mi, I have to call pé I'm still coming for my appointment. Wọ́n dẹ̀ lé, "Okay, just come at this time." So ìwọ tó wà Nàìjíríà tó ń dúró pé wọ́n máa help ẹ, àwọn ló máa máa pè ẹ́, wàá dúró pẹ́ o, wàá dúró pẹ́, because aláìmoore ló pọ̀ jù ní Nàìjíríà yẹn. And some people dey wonder why Nigeria is not good. Nigeria is good, very very good. What about the people living in Nigeria? Ṣá fi ẹ̀mí ìmoore hàn síra wa, ṣá tẹ̀ love ara wa, ṣá náání ara wa. Èmi, èmi, èmi nìkan ni most of the things. And some people, you cannot blame them for not helping because they've helped in the past. Ibi lọ́ fi ṣú wọn. Ìyẹn sọ pé èèyàn ò ní ṣoore o, but wàá choose àwọn tó fẹ́ ṣoore fún. But àwọn míì máa ń jẹ́ kó oore ṣíṣe, wọ́n máa ń jẹ́ kó súyàn, because we work Monday to Sunday here. Imagine, and hard hand money wa kò fún èèyàn kan tó ń sùn tẹ́tẹ́rẹ́, tó tún wá ní kí ló ṣe tójú òrìrí. Ọlọ́run ò fẹ́ ká o. Ẹ má yẹ ká máa fi ẹnu wa ká máa fi gbẹ̀ṣẹ̀ dẹnu kan tá à ń rò sí nínú, ká má fi gbẹ̀ṣẹ̀, because nobody owes anybody anything. I keep saying it. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Tí èèyàn bá sọ pé òun fẹ́ help ẹ, you need to call them. Kì í dẹ̀ ṣe pé o máa call wọn tó yẹ pé o máa fàyè sú wọn. Just call them. "Bọ̀dá mi, ẹ̀gbọ́n mi, ṣẹ́ gbàgbé mi? Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ kórè oko délé o." Sọ̀rọ̀ tó dá. Not that they owe you. Nobody owes anybody anything. They don't owe you shit. They don't owe you kọ́bọ̀. Tó bá ṣe fún ẹ, wọ́n kàn fẹ́ ṣe fún ẹ ni o. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.